Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfaraẹnijì rẹ. Ètò yìí máa ń yí ayé ẹni padà sí rere ni. A sì dúpẹ́ pé òun darapọ̀ mọ́ wa lóòrèkóòrè. Tí orílẹ̀-èdè kan bá ń múra ogun, wọ́n á gbìyànjú láti mú gbogbo ọmọ ogun wọn lọ́kàn le. Ọ̀gágun yóò pariwo bíi pé ó ń bínú láti kí gbogbo ọmọ ogun láyà. Lónìí, lórí ètò GCK ojoojúmọ́, a fẹ́ mú ọ lọ́kàn le. Lójú ọ̀nà ìgbàgbọ́ yìí, Olúwa ń bẹ lẹ́yìn rẹ bí akọni ẹlẹ́rù. Darapọ̀ mọ́ wa báyìí.
Báyìí pẹ̀lú ìyè àìnípẹ̀kun. Ǹjẹ́ o rántí ìtàn tí Jésù sọ nípa pé alágbe sì kú, a sì sin? Àwọn áńgẹ́lì sì wá, wọ́n sì gbé ẹ̀mí ẹ̀, wọ́n sì gbé lọ sí òkàyà Abrahamu ní paradísì. Ara ìbùkún Abrahamu nìyí lálẹ́ yìí, bí Olúwa ṣe fagilé gbogbo ègún nínú ayé rẹ, tí ó sì fún ọ ní àwọn ìbùkún tinú ayé níhìn yìí, bákan náà yóò tún fún ọ ní ìbùkún ayérayé. Bí a ṣe bùkún ọ nínú ayé níbí, nígbà tó bá kọjá ré kọjá lọ sí ayérayé, wàá tún jẹ́ ẹni ìbùkún. Áńgẹ́lì yóò wá, yóò sì gbé ẹ lọ sí ọ̀run. Ìbùkún, ìbùkún lónìí, ìbùkún lọ́la, ìbùkún títí dòpin ayé rẹ, àti ìbùkún nígbà tó bá di ojú rẹ nínú ayé níhìn yìí, tó la ojú rẹ ní ọ̀run lọ́hùn títí ayérayé ní orúkọ Jésù. Gbogbo rẹ̀ nítorí wípé Kristi, ẹni tí ó ti gbé ègún wa, ẹni tó ti mú ẹ̀ṣẹ̀ wa lọ, ó wá sọ wípé kí ìbùkún Ábúráhámù, Ọlọ́run ó ka Ábúráhámù sí ọ̀rẹ́. Kí ìbùkún Ábúráhámù, Ọlọ́run fún ara rẹ̀ yóò lè pè ọ́ ní ọ̀rẹ́. Ohun gbogbo tí yóò ṣe fún ara rẹ̀ yóò sì ṣe fún ọ̀rẹ́ rẹ̀. Mo kí ọ káàbọ̀ lálẹ́ yìí wá sínú òkàyà Kristi àti sínú ìbùkún Ọlọ́run àti ìbùkún Ábúráhámù àti oore Ọlọ́run yóò wà títí láéláé nínú ayé rẹ ní orúkọ Jésù. A sọ pé kí ìbùkún Ábúráhámù kí ó lè wá, kí ó lè wá, yóò wá bọ̀ níbẹ̀. Ìbùkún yóò wá bọ̀ níbi tó wà yẹn. Ìmúláradá yóò wá bẹ̀ níbi tó wà. Ìgbàlà yóò wá bọ̀ níbi tó wà yẹn. Kí ìbùkún Ábúráhámù kí ó lè wá, yóò bọ̀ níbikíbi tó bá wà lónìí ní orúkọ Jésù.
Mú àwọn ọ̀rọ̀ wọ̀nyí dání. Àkọ́kọ́, kí ni ìdí tí o rò pé Ọlọ́run fi ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? Ọlọ́run rán wa létí wípé òun ni ẹlẹ́dàá, Olúwa, alákòóso àti ọ̀gá pátápátá lórí ayé. Ìkejì, òun ni alámọ̀ tó mọ ayé wa, ó sì rọrùn fún un láti dá ẹ̀yà ara tó bá bàjẹ́ padà. Ìkẹta, tí agbára Ọlọ́run bá bà lé ọ, yóò mú ọ lọ́kàn le bí ọmọ ogun. Ó fa ìjọba òkùnkùn ya pẹ́rẹpẹ̀rẹ. Ọlọ́run wà láàrin wa lónìí. Hallelujah.
Àlàáfíà nínú ọkàn yóò wá, ìgbàlà yóò wá, ìbàlẹ̀ nínú ọkàn rẹ yóò wá, ẹrù wúwo lórí rẹ, àjàgà orí rẹ yóò di múmú kúrò. Olúwa yóò gbé, yóò sì lọ jù kúrò nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Yóò wá sórí gbogbo àwọn kèfèrí. Kí ìbùkún Ábúráhámù kí ó lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù, kí àwa kí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́, pé kí àwa kí a lè gba ìràpadà pípé, kí àwa kí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. Bó ṣe ń gbàgbọ́ nínú Jésù Kristi lónìí, tó ń yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ, tó ń yí padà kúrò lọ́dọ̀ Sátánì, tó ń yí padà kúrò nínú ejò láéláé nì, tó ń yí padà kúrò nínú gbogbo àwọn ìwà ibi rẹ àtẹ̀yìnwá, tó sì yí sọ́dọ̀ Kristi lónìí, ìgbàlà, ìbùkún yóò jẹ́ tìrẹ. Níbo ló wà? Yóò wá sínú ayé rẹ bí o ṣe ń fi ìgbàgbọ́ sí ìṣe nínú Olúwa pé Olúwa, mo jẹ́ tìrẹ. Báyìí mo ń retí ìgbàlà rẹ, mo jẹ́wọ́ ìgbàlà rẹ, mo jogún ìgbàlà rẹ.
pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ tí o sì gbàgbọ́ nínú ọkàn rẹ wípé Kristi kú fún ọ lórí àgbélébùú fún ìwọ gan ní pàtó, ó sì jíǹde, ìwọ yóò ní ìgbàlà. Nítorí ọkàn ni èèyàn fi ń gbàgbọ́, pẹ̀lú ẹnu la sì fi ń jẹ́wọ́ fún ìgbàlà. Tìrẹ ni lónìí ní orúkọ Jésù. Ó fún ọ ní oore ọ̀fẹ́, okun, agbára láti má sì tẹ̀síwájú ní ọ̀nà ibi mọ́. Eléyìí ni ìgbàlà. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Dìde dúró, nawọ́ rẹ sókè bí n ó sì gbàdúrà fún ẹ. Àdúrà yìí mọ̀ pé tìrẹ ni Bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn tó fi ìjó lóòótọ́ wádìí ara wọn wò, tí wọ́n sì ti rí ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n mọ̀ wípé àwọn ò gbégbé ayé òdodo, ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀, tí wọ́n mọ̀ wípé àwọn ò gbégbé ayé mímọ́ látẹ̀yìnwá, wọ́n ní ìdálẹ́bi, wọ́n rí pé àwọn tí ń ṣubú sínú ẹ̀ṣẹ̀ báyìí, wọ́n wá yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n wá gbójú sókè sí Kristi, Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ dáríjì wọn, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí nínú ọkàn wọn pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìhùwàsí àtẹ̀yìnwá, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ yóò ré kọjá. Ìgbé ayé ọ̀tun yóò sì bẹ̀rẹ̀ pẹ̀lú wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé agbára láti lọ kán wá gbé ìgbé ayé ọ̀tun, ìgbé ayé òdodo, ìgbé ayé mímọ́, ẹ ìgbé ayé tó dòmìnira bọ́ nínú ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn báyìí lórúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ ìyanu ìgbàlà yẹn nínú ayé wọn. Ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ kó jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wọn pé ẹ ti ṣe. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbàgbọ́ nínú yín, kí wọ́n sì má mú ojú wọn, ọkàn wọn, ìgbàgbọ́ wọn kúrò lọ́dọ̀ yín mọ́. Olúwa, mo dúpẹ́ torí ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. So ti ṣe tán? Iṣẹ́ ìyanu, ìmúláradá, ìdáǹdè. Rántí, ó wí pé iye àwọn ẹni tí ó wò ó, tí wọ́n wo ejò idẹ yẹn, gbogbo wọn làmúláradá. Jésù Kristi ó sì ga ju ejò idẹ yẹn lọ. Bó ṣe ṣẹlẹ̀ sí wọn ní ìgbàanì yóò ṣẹlẹ̀ sí ìwọ náà. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀. Bí ojú rẹ̀ bá fọ́, múra sílẹ̀. Nígbà tó bá gbọ́ àmì tó kányìn, ojú tó fọ́ yẹn ó gbọ́dọ̀ là. Tó bá jẹ́ arọ, ohunkóhun tó bá wù kó lòdì, bí a sì gbàdúrà báyìí tó sì gbàgbọ́ nínú orúkọ yìí, ìmúláradá, ìdáǹdè, ìràpadà, gbogbo kún ọ̀run tó nílò, gbogbo rẹ̀ yóò wá. Ẹ̀rí ní ẹnu rẹ. Ta lẹni náà tí yóò jẹ́rìí? Nawọ́ rẹ sókè kó sì fi ọwọ́ sí ibikíbi tó bá ti ní ìṣòro. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìlérí tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé ìsinsìnyí tá a ní nínú yín, wípé tá a bá wo Jésù tí a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, á mọ̀ wípé ẹ ó mú olókòlókò lára dá. Nítorí náà Olúwa, gbàdúrà báyìí wípé kí ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, kí ẹ mú iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè yín tọ̀ wọ́n wá báyìí ní orúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là, kẹ́ ẹ ríran báyìí lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ fún yín, là báyìí kó gbọ́ràn lórúkọ Jésù. Àwọn tó wú nínú àgọ́ ara rẹ jáde báyìí ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun, Olúwa fọwọ́ kàn ohun gbogbo tí ò yẹ kó sí níbẹ̀, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù.
Ọgbẹ́ inú, gba ìmúláradá kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. O ìṣòro kíṣòro nínú ìrora kérora níbẹ̀ yẹn, mo gbàdúrà pé kí owó Olúwa kó kàn báyìí. Gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ohun gbogbo tí àwọn èèyàn yín bá ń béèrè fún níhìn yìí, lọ́hùn yẹn, níbi gbogbo, ní gbogbo tá a ti péjọ pọ̀ sí, àwọn tí wọ́n so papọ̀ pẹ̀lú wa nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ fi agbára yín hàn, ẹ fi ìmúláradá yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì sọ olókòlòkò di òmìnira báyìí ní orúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀, ẹ fi ìdí ìmúláradá yín múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè yín múlẹ̀. Olúwa, bí a ṣe máa ṣe àmì tó kányìn báyìí, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìfarahàn rẹ̀ kó wà. Olúwa, dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Ẹ ṣeun torí ẹ ti ṣe é. Mo gbàgbọ́ pé ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn pé Ọlọ́run ti fọwọ́ kàn ọ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí rẹ, kí o sì fìfẹ́ hàn sí fọ́nrán náà, kí o sì ṣàjọpín rẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn. Bí o ṣe ń ṣe eléyìí, ò ń ràn wá lọ́wọ́ láti tan ìyìn rere Kristi káàkiri àgbáyé. Má wàá gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Pinnu ọkàn rẹ láti kópa nínú ètò yìí. Ìbùkún ńláńlá ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. A dúpẹ́ púpọ̀.